Bẹ́ẹ̀ ò bá ní ìgbéraga mọ̀mọ́ tẹ́ o. Èmi mo lè kọrú eléyìí tí mo lè kọ́ ti tèmi lónìí. Bẹ́ẹ̀ ni ní ti bàbá àbàdàn kìlọ̀bù mi ṣe kọ́ síta nù. Bẹ́ẹ̀ mo sọ fún yín sáré kúrúsà gangan bọ́bá déwájú mi máa ń dọ̀bálẹ̀ ni tí wọ́n mọ̀ pé ah, bàbá mi ẹ̀ ńlẹ̀, bàbá mi ẹ̀ ńlẹ̀, tí mo gbọ́ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Mo á débi ẹ wá ní kẹ́mi ò dúró tẹ̀yìn mi. Wọ́n wọlé mọ́, wọ́n wọlé mọ́, wọ́n wọlé mọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ah, ẹ̀yin náà jẹ́ ìlàyé yín. Ẹ wò bí àmọ́ fún yín lówó oṣù.
Ó yá.
Kí n kúkú gbà yín. Ah.
Ẹ má bí
Ti parí, ẹ jókòó sára, ẹ jókòó sára.
Mo fẹ́ jò. Ara ni ò jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Mo fẹ́ jò.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sì ń gbé mi bí ilé ló lọ tààrà yìí. Ah, ọwọ́ ti bà mí o.
Ọwọ́ ọkọ̀ báyìí.
Ẹ má worry, a máa gbé yín débẹ̀.
Ń gbé nǹkan lọ, ń tẹ̀lé ọ.
Létí.
Ń tẹ̀lé ọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ jẹ́ sọ fún yín.
Kí ló sọ?
Ẹ rọra, bàbá Ìbàdàn. Ẹ rọra náà.
Ẹ rọra.
Bàbá ti fa wọn sí létí báyìí. Màmá ṣe rádaràda ni. Mo máa fẹ́ dún àmàrà mi dún. Yóò tó ṣẹ́jú 5 ń parọ́. Yóò lọlẹ̀, yóò lọlẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Yóò lọlẹ̀ sẹ́.
Ẹ pẹ̀lẹ́. Ẹ wò.
Ṣé mo sọ fún mi pé yóò lọlẹ̀?